Ìgbà tí ilẹ̀ Israeli wá lọ ṣàkọlù sí Syria, kí wá ní Turkey ṣe? Kí ni wọ́n ṣe? Báwo ni Turkey ṣe sọ̀rọ̀? Kí ni reaction Turkey lórí àkọlù náà? Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ilẹ̀ Turkey náà ní Ankara, wọn ò dúró, wọn ò dẹ̀ wò pé kinní kan. Àwọn náà, lẹ́yìn tí àkọlù yìí ṣẹlẹ̀, ó ní àwọn ipa tí wọ́n kó. Ilẹ̀ Turkey ó bẹnu àtẹ́lu àkọlù náà gan. Ìyẹn ni àkọ́kọ́ ohun tí ó sọ. Ó bẹnu àkọlù, ó ní kò ní ẹ̀tọ́, kò dẹ̀ ní nǹkan kan tó lè fi justify pé tó lè fi wá àwáwí pé òun ṣe àkọlù náà. Kódà gbogbo ohun tó ń wá láwàáwí, àwọn ò gbá wọlé, kò dẹ̀ nípìnlẹ̀, kò lẹ́sẹ̀ ńlẹ̀ gbogbo ìsọkúsọ tó sọ tó fi wá ṣe àkọlù sí ilẹ̀ Syria. Ilẹ̀ Turkey ló sọ eléyìí àkọ́kọ́. Ilẹ̀ Turkey tó wá mú ẹ̀sùn, ó fi kan àwọn ilẹ̀ Israeli. Ó sọ pé ó ń lo ọ̀rọ̀ ètò ààbò àbí òun dáàbò bora òun, ó fi ń ṣe ìjiyàn léyìí tó yẹ pé ìjiyàn náà ó fi ń ṣe ohun tó ṣe sí ilẹ̀ Turkey àti Syria. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ó ní pé ó fi ń ṣe àkọlù, ó fi ń kó ogun ja àwọn ìlú lọ́nà tí ò bófin mu. Ohun tó dẹ̀ ń sọ ni pé òun ní right láti exist, òun dáàbò bo ara òun kán má bàa bóun jà. Àtẹni tó bàjà àtẹni tí ò bàjà ló ń ṣe àkọlù sí. Ohun tí ilẹ̀ Turkey ń sọ nìyẹn. Ó ní eléyìí dẹ̀ jẹ́ pé ó ń kọjá àlà lọ sí inú ìlú onílùú, nílùú jẹ́ pé òun náà lójọba, ó níjọba, ó níjòyè, ó láwọn ọmọ onílùú, ó wá mú ẹ ṣe ìkọjá àlà wọlú onílùú, ìyẹn ní Syria. Ó dẹ̀ kejì, Turkey wá ń sọ pé sórí ogbó tó ń ṣe yẹ kó jí pé òun dáàbò bora ẹ̀. Eléyìí ni pé òun ba ìjẹ́ ìlú onílùú ẹlòmíì jẹ́ ni, nítorí ilẹ̀ Syria ó ní ìgbàláyè láti jọ̀rẹ̀ ẹni tó bá wùn, ó nígbàláyè láti báyàn tó bá wùn ṣe, ẹ tí ò bá fẹ́ bá ṣe, ó wà nínú ilẹ̀ ẹ̀, kò rí ẹ lé. Ó tún pọ̀ ọ̀rẹ́ mi wá, ó tún bàjà, ó tún ṣe àkọlù sí. Ó ní òun fọwọ́ tẹ ìjọmọ ènìyàn Syria, ìjẹ́ ìlú wọn, òfin òun fi ẹsẹ̀ òun fi ń tẹ̀ lójú ni. Ohun tí Turkey sọ nìyẹn. Lẹ́yìn tí ó wá sọ eléyìí, tó wá sọ pé láti Ankara nílùú àwọn olúùlú àwọn Turkey o, ó ní àwọn tún fi ń rinlẹ̀ wípé àbáṣepọ̀ àwọn àti ìjọba ilẹ̀ Syria tuntun ó máa máa lọ, kò ní dúró. Ìfọwọ́sowọ́pọ̀ àwọn pẹ̀lú Damascus yẹn ní ó ní kò ní dúró. Ó ní èsì tá a fẹ́ fún Israeli nìyẹn, àní kúrò, àjọ máa máa ṣe ni, kò sẹ́ni tó lè lé wa. Ilẹ̀ Turkey ló sọ yẹn. Lẹ́yìn wá àgbà náà ló ẹ̀ṣẹ̀ wá sọ pé sórí gbogbo tó ń sọ pé wọ́n fẹ́ gbé military base wá yẹn, ó ní irọ́ ni, a ò gbé military base wá, a ò dẹ̀ ṣe nǹkan kan tó ń dúnkokò lajà máa, àyàfi tó bá jẹ́ pé wọ́n fẹ́ máa yàn wọ́n jẹ, ó wá ń bẹ̀rù kán má lágbára kó lè bá ráyè máa yàn wọ́n jẹ. Ohun tí ilẹ̀ Turkey tún sọ òun lélẹ̀. So ẹ̀yin náà wá wo orí ibi tí ilẹ̀ Turkey dúró sí. Ó ní pé Israeli wọ́n láti dáwọ́ dúró kó má máa ṣàkọlù sílùú onílùú. Ẹlẹ́ẹ̀kejì, ó ní kí ó bọ̀wọ̀ fún ìlú yẹn, kó kàn má máa tẹ̀ bàṣàbàṣà bíi pé ìlú tí ò lólórí, bí ilẹ̀ tí ò lẹ́ni tó ní. Turkey sọ bẹ́ẹ̀ fún ilẹ̀ Israeli. Ṣẹ́yìn náà ti wá ń gbọ́n sí pé ìgbà tí ilẹ̀ Israeli sọ̀rọ̀, ó ní àkọlù yẹn òun fi ń dáàbò bora òun, àbí àkọlù tó ṣeé ṣe kó wáyé lọ́jọ́ iwájú ló ṣeé ṣe àkọlù sílẹ̀ Syria. Turkey sì sọ yìí pé àkọlù yẹn illegal, kò bófin mu. Ta lẹ́yìn rí i pé ìjiyàn tó mú wá ó lágbára? Kí lẹ́yìn rí? Ṣé Turkey ló jẹ̀bi àbí Israeli ló jẹ̀bi? Kí lẹ́yìn náà rí sí? Ẹ sọ sínú comment, ẹ bá mi share, ẹ like, kẹ́ dẹ̀ follow, ẹ subscribe sí YouTube àti Facebook mi. Ẹ ṣé gan.